Gbogbo wa káàbọ̀ sórí ètò wa pẹ̀lú wòlíì Ọlọ́run alààyè, Prophet Michael Ọlọ́runbẹ, olùdásílẹ̀ ìjọ God Life Ministry tó wà ní Àdìyànà Wẹ́wẹ́ àti Akíọ̀dé ní ìpínlẹ̀ Èkó. Lónìí, a tún máa sọ̀rọ̀ tó máa ṣe gbogbo aláǹfààní, nítorí pé mo máa ń sọ ní gbogbo ìgbà pé nítorí àwọn èèyàn lọ́lọ́run ṣe ṣẹ̀dá àwọn wòlíì láti máa jẹ́ atọ́nà fún wọn. Tí wọ́n náà bá rí wòlíì tó gẹ́gẹ́ bí wòlíì rẹ, ìwọ náà ya tètè gbámú kó lè bá jẹ́ atọ́nà fún wọn. Lónìí, à ń sọ̀rọ̀ nípa ohun tó máa ń yọ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá lẹ́nu. Pàápàá àwọn mùsùlùmí wọn máa ní àlùkáwà ní ẹ̀rù Ọlọ́run ni. Wọ́n ní ìlérí. Kí ni ìlérí? Kí ni ìmúṣẹ? Kí ni májẹ̀mú? Gbogbo ẹ̀ ó wọnú ara wọn náà ni. Ẹlòmíì ẹni sọ pé màá sí gbá fún, màá sí ọgbọ́n fún ẹ. Tó yẹ pé gbogbo ẹ̀ náà lórí irọ́ náà ni. Wòlíì, ká tó wọnú ètò, ẹ bá kí àwọn èèyàn.
Lórúkọ Olúwa, mo gbàdúrà fún gbogbo ẹni tó ń rí mi níbikíbi tá a ti jẹ́ kó rí àwòrán yìí. Mo fẹ́ kó mọ̀ pé kò ń ṣe pé by mistake o. Oore ọ̀fẹ́ àti àánú lèmi pẹ̀lú ẹ rí gbà. Èmi tí mo jókòó, àánú Ọlọ́run mo rí gbà. Ìwọ tó wò mí lọ́wọ́lọ́wọ́, àánú Ọlọ́run ló rí gbà. Mo pàṣẹ ọ̀rọ̀ jáde lórúkọ Jésù, gbogbo ibikíbi tí ẹ bá ti ń rí mi, ara kó máa dẹ̀ yín. Ẹ ò ní rí ìnira mọ́ láyé yín.
Àmín.
Inú ọdún tẹ́ wà yìí, ọdún ayọ̀ yín ni o. Má sọ̀rọ̀ ìtinú ọ. Lórúkọ Jésù Kristi, májẹ̀mú Ọlọ́run á ṣẹ lórí ẹ o.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín. Wòlíì lágbára Ọlọ́run, ẹni tá a gbéyàwó lónìí náà ní ìlérí. Wọ́n ní promise. Èmi wà ní promise the debt. Àwọn mùsùlùmí ní àwọn àlùkáwà ní ẹrù Ọlọ́run ni. Kí ni ìlérí? Kí ni májẹ̀mú? Yàtọ̀ ló wà nínú méjì.
Okay. Ẹ ṣe, olóòtú. Ṣe rí ìlérí, òun ni pé èèyàn ló ní ìlérí. Let me put it this way, torí ọ̀pọ̀lọpọ̀ ló máa ń sọ pé mo bọ́ Ọlọ́run dá májẹ̀mú ní last year. O ò lè bá Ọlọ́run dá májẹ̀mú. Kò sí ẹnikẹ́ni tó ń bọ́ Ọlọ́run dá májẹ̀mú. Májẹ̀mú Ọlọ́run ló ní. Ọlọ́run ló máa ń bá èèyàn dá májẹ̀mú. Ọlọ́run ló bá Abrahamu baba ńlá wa dá májẹ̀mú. Kúrò nílé bàbá rẹ̀, ìwọ Abrahamu, ó yá, lọ sí orílẹ̀-èdè míì tí ò tí ẹ rí pé májẹ̀mú yẹn Ọlọ́run bá Abraham baba ńlá wa dá. Ó dá májẹ̀mú fún pé èmi á wà pẹ̀lú ẹ, máa jẹ́ kí ọmọ ẹ kó dàbí ìyanrìn òkun. Nígbà tí Abrahamu tó ju ọmọ ń pọn ẹ̀rí, and tí Abraham bá lè ṣèfẹ́nu Ọlọ́run, Ọlọ́run kì í dá májẹ̀mú. Ó kàn lè máa ṣe ní time tí wọ́n fẹ́. Ẹ̀rí bóyá pé ìgbà tó bá máa ṣe báyìí, ìyanu ni. Òun ló dẹ̀ ti mọ suitable time, àsìkò tó dáa tó dùn jù láti ṣe fún Ọlọ́run. So tẹ bá rí pé èèyàn kan bẹ Ọlọ́run lórí nǹkan kan, Ọlọ́run ló máa ń dá májẹ̀mú fún yàn pé kó tó dìwòye ọdún tó ń bọ̀ wá, gbé ọmọ ẹ wá. Àṣẹ ọ̀rọ̀ ni. Ọlọ́run sọ fún ìyá wa Sarah pé wàá bí ọmọkùnrin. Ah, ó yín mú, but ó padà pàpà bí ọmọkùnrin yẹn because májẹ̀mú Ọlọ́run ní pé ó máa bí. That's why pé àwọn ọmọ májẹ̀mú wà, àwọn ọmọ ìlérí wà. Ẹ máa woru, ẹ jẹ́ ká woru Solomon, ọmọ Dáfídì. Ẹ rí irú Solomon yẹn ń sìn, ọmọ májẹ̀mú ni. Ọlọ́run sọ pé òun ò ní jẹ́ kí ọkùnrin kan kó kúrò nídìílé Dáfídì tó máa jókòó sórí ìtẹ́. Ẹ rí dàsí pé ọmọkùnrin ó máa bí ọmọ kan tó máa jókòó. Ọmọ yẹn náà ó pàpà bí, táwọn èèyàn dẹ̀ mọ̀ pé ọmọ májẹ̀mú ni. Àwọn ọmọ májẹ̀mú ló máa ń ṣe nǹkan kan tó máa ń dàbí pé nǹkan tí wọ́n máa ṣe nǹkan èèyàn bíi 10 lẹ́ẹ̀kan ṣo, nǹkan tí àwọn èèyàn rẹpẹtẹ ò lè ṣe. Ẹ rí àwọn nǹkan tó yẹ pé irú ọmọ májẹ̀mú náà máa ti máa sọ pé ọmọ wọn máa bí ọmọ kan o, wọ́n máa bí ọmọ kan o, wọ́n máa bí ọmọ kan o, wọ́n máa bí ọmọ kan o. Ó sì wà náà títí dìsìn. Irú àwọn ọmọ májẹ̀mú bẹ́ẹ̀ yẹn tẹ́ pé wọ́n máa bí ọmọ kan o, wọ́n máa àwọn ọmọ yẹn tó máa délé ayé, wọ́n máa jẹ́ alágbára ọmọ. Ìmíì máa máa ṣe bí pé kó gbọ́ràn. Tí wọn bá tètè fẹsẹ̀ lé ọ̀nà yẹn, kán tọ́, kán kíyèsára, kán mu. Ẹ̀rí, ṣé mọ̀ pé ẹ wo Jésù Olúwa wa, ọmọ májẹ̀mú ni. Ẹ̀rí pé wọ́n kúrò, ìyá ẹ̀ mú wá, ìyá ẹ̀ náà máa ń mú wá sí temple, kó tó di pé ó rí ọ̀nà pé ọ̀nà tán, ọ̀nà tí Ọlọ́run yàn pé kóun wá ṣiṣẹ́ rẹ̀. So ìyá ẹ̀ gangan náà máa ń mú wá temple. Ó ti gbà kan gan nígbà tó pọ́ ọmọ ọdún 12, ọjọ́ 3 ènìyàn ẹ̀ fi wà ní temple. Ìgbà tó máa dá yẹ lòun, orí kan jẹ́ kóun ṣiṣẹ́ tí bàbá òun rán òun. Ẹ̀rí, ọmọ májẹ̀mú nìyẹn, ẹni tá a rán wá Sáyé pé fún ìdí kan sí ìdí kejì, wọ́n wà nínú àwọn èèyàn náà títí dìsìn yan. Wọ́n wà nínú àwọn èèyàn bẹ́ẹ̀ o. Ó kàn lè jẹ́ pé nǹkan tá a rán kó yàtọ̀ ni o. Now, bí irú mi, wọ́n ti ń sọ pé wọ́n máa bí ọmọ kan nínú ilé yẹn. That is why tẹ́ pé nígbà tí wọ́n bí mi, wọ́n bí mi sínú mọ́ṣáláṣí. Now, lóòótọ́ gbogbo ọmọ tàlájì bí ó jọ́ ọmọ ológo, ṣùgbọ́n ọ̀rọ̀ kan ti ń jáde pé ọmọ kan ń bọ̀, ọmọ kan ń bọ̀, ọmọ kan ń bọ̀. Now, nígbà tó máa bí mi, wọ́n bí mi sínú mọ́ṣáláṣí. Nígbà tó máa sọ mí lórúkọ, Alhaji Kamal of Ìlọrin, òun ló tún sọ mí lórúkọ. Nígbà tálájì dé, ó ní orúkọ tí wọ́n ti fi sílẹ̀ fún mi tó fẹ́ pè mí. But nígbà tí Alhaji gbé tán gbé mi dání báyìí, Alhaji Kamal of Ìlọrin, Alhaji sọ pé, "Amsa, ọmọ tó gbé ọmọ yìí, orúkọ tẹ́ fi sílẹ̀ kọ́ lọ́mọ yìí máa jẹ́. Orúkọ èmi gangan Kamaldeen, òun lọ́mọ yìí máa jẹ́." Alhaji Kamal lọrin, òun ló sọ mí ní orúkọ pé orúkọ yìí tọmọ yìí máa jẹ́ Kamaldeen. Ọmọ tẹ́ rí yìí, ọmọ májẹ̀mú ni o. Kò ń ṣe ọmọ lásán, kò ń ṣe èèyàn lásán, kò dẹ̀ ń ṣe pé bàbá mi ló lérí pé òun máa bá Ọlọ́run rán mi wá. Bẹ̀tẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àmọ̀ títí tá a tún fi kó mùsùlùmí tí a fi sí ta ti wọ́ ta wọ kírísítẹ́nì wá. Àmọ́ ní 1980 80 80 tí ara mọ́mì mi ẹlẹ́mìí kan dìde, ẹlẹ́mìí yẹn sọ pé, "Ṣé o mọ̀ pé èmi mo rán ọmọ yìí wá lọ́jọ́ náà?" Lẹ́lẹ́mìí yẹn sọ mí ní Àkàndé Olódùmarè, ìpè orúkọ tí ọmọ yìí ó máa jẹ́ Àkàndé Olódùmarè. Ní 1984 ní Ẹlẹ́bíjù ní Ìkẹtù tí mo gorí òkè 21 days sí ibẹ̀, lọ́lọ́run ti sọ mí ní Ọlọ́run ń bẹ. Ọlọ́run wá sọ pé Ọlọ́run ń bẹ tí mo sọ ẹ́ yìí, ó máa orúkọ yìí gbogbo ayé ló sì máa jẹ́, nítorí pé orúkọ tó ga jùlọ ni. Gbogbo ẹni tó bá gbà pé Ọlọ́run ń bẹ ló máa rí ìwòsàn, ló máa mú rí ìmúláradá. Ẹ̀yin ẹ wo 1984 November, mi ń gbàgbé, òun lọ́lọ́run sọ. So bẹ́ẹ̀ lọ́lọ́run máa ń ṣe nínú àwọn ìwọ gan tó ń wo mi, ó lè jẹ́ bẹ́ẹ̀ ni ẹ ó lè máa tàràkà ń sì kó máa dààmú, ṣùgbọ́n tó bá dìkẹ́tà rẹ pé ọmọ májẹ̀mú ni ẹ, wàá rí pé àwọn nǹkan kan tó máa ṣe ó máa yàtọ̀. Ìjọ kan Ọlọ́run lò mí, òkú yẹn wọ́n ti ń gbé bọ̀, ọ̀nà ti kú lójú ọ̀nà nígbà tó síìkì. Àwọn nìkan gbé padà, ẹnìkan wá sọ pé má gbé padà o, Prophet Michael Ọlọ́run bí á jí o. Ó gbẹ́kẹ̀ gbàmáyé gbẹ́kẹ̀ lọ́lọ́run. Nígbà tó máa dọ́dọ̀ mi lótìtọ́, ó ti kú dáàdi, akànfìgbà gbogbo wa ni. Mo ní tí bá jẹ́ pé òkú lẹ́yìn gbé wá tẹ ní ìgbàgbọ́, Ọlọ́run mi máa sọ́dà láàyè tẹ máa gbé lọ. Eré náà pé o ẹ tẹ sínú ẹsẹ̀ sójú ọ̀tá, wọ́n dẹ̀ gbé kalẹ̀, fóòmù ti wà lẹ́nu ẹ̀, gbogbo ẹ̀ ti wà. So pásítọ̀ kan wà lọ́dọ̀ mi lọ́jọ́ yẹn, mo forúkọ bò láṣìírí. Ah, ó ní alàgbà mi á máa wá lọ, àkóbá ńlá lélẹ́yìí o. Ó ní àkóbá ńlá lélẹ̀. Mo ní, "Ah, pásítọ̀, àkóbá ńlá." Ah, ó ní àkóbá ńlá lélẹ̀, pásítọ̀, ẹ jẹ́ kó máa gbé ẹni yìí lọ, ẹ̀yin orí pé ó ti kú ni, ó ti sọ̀run nù náà, ẹ wò ó. Mo ní, now, kí ni faith ẹ? Kí ni wọ́n ń rí kà nínú àwọn òwe mímọ́ tó kà? Èmi kọ́ náà ó gbé wá bá Ọlọ́run mi náà gbé wá bá. Tèmi bá ní Ọlọ́run lótìtọ́, jẹ́ kọ́lọ́run mi lè jí òkú ìdìde ní orúkọ Ọlọ́run. Ẹ̀mí mímọ́ dẹ̀ gbọ́ ọ̀rọ̀ yẹn. Ẹ̀mí mímọ́ lọ ní jáde, fi ẹsẹ̀ òsì ẹ kíkì ẹsẹ̀ òsì rẹ̀. Mo dẹ̀ kíkì ẹsẹ̀ gbù, ó dẹ̀ sìn jáde. Tó yẹ pé nǹkan tó block mú ẹ̀ lọ́hùn, ó dàbí ṣọ́ọ̀kì méjì, ó jáde báyìí. Àjẹkùn ikún ẹ ti dì, ó ti gbàgbé, ó ti ní, ó ti gbàgbé pé òun ti kúrò láyé, ṣùgbọ́n Ọlọ́run sọ de àlàyé. Kẹ́hìndé lórúkọ ẹni náà lọ́dún náà. So májẹ̀mú ti jáde, májẹ̀mú ti jáde, májẹ̀mú ti jáde pé nígbà tí wọ́n gbà fún mi, inú ìjọ Kérúbù ni mo ti dìde ní 1940, 1984. Nígbà tẹ́mi Ọlọ́run sọ fún pé wọ́n fún mi sí pé òun fẹ́ kí n lọ dájọ́ sílẹ̀, àwọn ní, "Ah, irọ́ o." Àwọn gbà mí láàyè tí mo ṣẹ̀ṣẹ̀ jẹ́ olórí alóore, mo wá fẹ́ lọ, àwọn gbà mí láàyè. Mo wá ní, "Ẹ má gbà mí láàyè because Ọlọ́run sọ fún mi pé báyìí báyìí." Ní irọ́ o. Ah, ok. Nígbà tó di 1985, 80, no, 84, no, 94, sorry. Now mo gbàwé ọdún kan, irú ta tún fẹ́ gbà lọ́dún yìí, mo gbàwé ọdún kan, ọdún kan sọ́dún kan. Now nígbà tí ma break ni Ọlọ́run yí orúkọ yẹn padà sí Ọlọ́run bẹ́ẹ̀. Ah, náà bá sọ pé irọ́ o, ẹ kíní kan. Mo ní ok. Wọ́n pa pè mí sí inú ìgbìmọ̀ àpapọ̀. Inú ìgbìmọ̀ àpapọ̀ ní gbogbo wa wà là ń sọ̀rọ̀. Náà bá ní dìde dúró, Ọlọ́run bẹ́ẹ̀. Ẹnìkan wá sọ̀rọ̀ ìwọ̀sí kan, ó ṣẹ̀ṣẹ̀ join pastor ni, ó jù mí lọ lọ́jọ́ orí bẹ̀ tiẹ̀, èmi ti wà pẹ̀lú àyànfẹ́ Kristi tipẹ́ before that. Ló bá sọ̀rọ̀ wọn sí kan pé kí ló ń ṣe ẹ́, ọmọ ọdún mélòó ni ẹ tó fẹ́ dájọ́ sílẹ̀ ẹ́? Ṣé nítorí wọ́n sọ pé o ti ń ṣiṣẹ́ ìyanu ẹ́? Ni mo bá dìde sókè. Mọ́mí mi ló tẹ̀ pé kó dákẹ́, kó má insult mi, kó jẹ́ káwọn alàgbà sọ̀rọ̀. Ẹ̀mí Ọlọ́run ní kí n dìde. Mo bá dìde, mo ní, "Arákùnrin, jókòó.
Jókòó tiẹ̀, jẹ́ káwọn tí wọ́n baptist mi kan sọ̀rọ̀. Ìjọ wo ni irú ẹ wọnú Àyànfẹ́ Kristi? 1980 ni mo ti wọ Àyànfẹ́ Kristi. Now 1994 láwa yìí. Inú irú ẹ ò nẹ́tọ̀ níbi tí n bá ń sọ̀rọ̀ kí wọ́n máa sọ̀rọ̀. Mo ṣáájú ẹ láti gba ọ̀pá wòlíì, ẹ dákẹ́ ẹnu ẹ. Níbi tá a ti ń sọ̀rọ̀, ẹ̀mí Ọlọ́run sọ pé kí n sọ̀rọ̀. Ìjàmbá ní ẹjọ́ ìjọ tí a wà yìí, mo rí pé ẹ train wa nípa ti ẹ̀mí. Kí ló dé tẹ̀ ń ṣe ìdájọ́ mi nípa ti ara? Tẹ̀dẹ̀ wà lórí pẹpẹ, tẹ̀dẹ̀ jẹ́ bàbá fún mi. Ṣe bí tí n bá tiẹ̀ sọ̀rọ̀ kan, ṣe bẹ́yìn tiẹ̀ náǹfààní láti fi ẹ̀mí dún ẹ̀mí wò ká mọ èyí tó ń ṣe òtítọ́. Lẹ́sẹ̀kẹsẹ̀ bí mo ti sọ ọ̀rọ̀ náà, ọ̀run dẹ̀ ṣí sí lẹ́sẹ̀kẹsẹ̀. Mo ní ọ̀run ṣí, ọ̀run ṣí tí mo sọ báyìí, àti gbogbo alàgbà àpapọ̀ tó ń gbé ọ̀pá dúró lẹ́yìn ẹ̀ báyìí, ọ̀pá gbogbo àpapọ̀ wọ́n gbé dúró lẹ́yìn ẹ̀, àti gbogbo wọn, àti gbogbo àwọn àgbààgbà bàbá arúgbó tó wà lórí ọ̀tà, gbogbo wọn ṣubú sílẹ̀. Kò sí ẹnìkan tó lè dúró tó lè dirẹ̀ mú. Ẹni tó dirẹ̀ mú, tó di ọ̀tà mú, pákó náà dẹ̀ fi ṣe ọ̀tà ráǹdì, ńṣe ló fa ọ̀tà ya. Nítorí pé lakọ̀wé àpapọ̀ bá dìde pé báyìí lolúwa Ọlọ́run wí, Olúwa sọ pé òun sì máa lù ẹ́ bó ti wù kó le tó, níbi tó bá kọjá wákàtí 7 lẹ́yìn ìgbà tó kọjá, afẹ́fẹ́ ibẹ̀ á máa ṣe ìgbàlà. Nítorí náà a fi àṣẹ fún ẹ ní àpapọ̀ wípé máa tẹ̀síwájú pẹ̀lú iṣẹ́ tí wọ́n rán ẹ. Níjọ́ náà ni mo gba ìdáǹdè pé mo lọ dájú mọ́. Tó bá yẹ pé lóòótọ́ lẹ fún mi láṣẹ, gbogbo yín ni kẹ́ ẹ wá jáwé olùyè lé mi lórí, kẹ́ ẹ dẹ̀ gbé sátífíkẹ́tì lé mi lọ́wọ́ wípé kí n máa tẹ̀síwájú. Mọ́mì mi pa màálù lọ́jọ́ náà, èmi pa àgbò, ẹ̀gbọ́n mi náà tún pa màálù fún mi lọ́jọ́ náà tí gbogbo wọn dé tán fún mi jẹ pé now you are àfi fún ẹ láyè lọ́rùn pé kó lọ dá ìjọ ẹ sílẹ̀. Nǹkan tí mo jà fún ni dà sí pé àṣẹ yẹn ti wà níjọ́ yẹn ni akọ̀wé àpapọ̀ sọ pé Ọlọ́run sọ wípé, ìyẹn májẹ̀mú nìyẹn. Ọlọ́run sọ wípé, ẹ wo 1980 yẹn, ẹ̀mí Ọlọ́run sọ pé mi ò ní ìdí àìsàn ara ẹ. Ó ń sọ fún mọ́mì mi bẹ́ẹ̀ pé òun á wò ẹ́ sàn, mi ní ìdí àìsàn ara ẹ. Ṣé orí ọmọ yìí, òun ni mo fẹ́ lò fún gbogbo ènìyàn. Fún díẹ̀ yìí, orí ọ̀fẹ́ Ọlọ́run ó jáde. So mo ń fàsìkò yìí sọ fún ẹ pé ènìyàn kọ́ ló máa ń dá májẹ̀mú, Ọlọ́run ló ní májẹ̀mú fún àwọn ènìyàn. Ó dẹ̀ máa ń mú májẹ̀mú ẹ̀ ṣe. Ṣùgbọ́n ènìyàn máa ń ṣe ìlérí. Ọlọ́run, tó o bá fún mi ní owó tí mo ra mọ́tò, tí mo kọ́lé nínú ọdún yìí, tí mo ṣe rere, máa dúpẹ́, máa dúpẹ́, máa wá ṣe àjọyọ̀ lórí pẹpẹ Ọlọ́run báyìí. Ṣùgbọ́n àwọn ẹlòmíín gbọ́n bá ti gbà tó bá tara bá ti dẹ̀ wọ́n tán, wọ́n ti gbàgbé owó tó máa fi lọ klọ́ọ̀bù, tó máa fi gbádùn, tó máa fi ṣe patí, tó máa fi ṣe oríṣiríṣi, tó máa fi ṣẹlẹ́yà. Òun náà ó dìgbà tówó yẹn bá wá tán, tọ́lọ́n bá béèrè pé kí ni ìlérí tó lérí, ó yá, àṣẹdà, àṣírí á wá tú. Mo gbàdúrà lórúkọ Jésù Kristi, ìlérí ẹ níwájú Ọlọ́run lọ́dún ìwà àmúṣẹ. Májẹ̀mú Ọlọ́run tán ní fáyé ẹ náà lọ́dún yìí, ọ̀run àmúṣẹ. Ṣùgbọ́n kó mọ̀ pé Ọlọ́run ló ní májẹ̀mú fún ènìyàn rẹ̀. Ènìyàn ló máa ń lérí, ìlérí ní ti ènìyàn. So ìyàtọ̀ ọbẹ̀ nìyẹn. Àṣẹ àti ìlò Ọlọ́run ní májẹ̀mú, ìlérí ní ti ènìyàn. Ẹ̀rí ìpè tọ́lọ́run bá lè ṣe báyìí fún mi, màá kọ́ ṣọ́ọ̀ṣì. Tọ́lọ́run bá lè ṣe báyìí fún mi, màá kọ́ mọ́ṣáláṣí. Tọ́lọ́run bá, ìlérí ní ti ènìyàn. So kólúwa kó wà pẹ̀lú gbogbo wa bí ẹ̀mí Ọlọ́run ṣe rán mi nìyẹn. And then ní ọ̀sẹ̀ yìí, màá fún ẹ ní nọ́mbà yìí. Nọ́mbà tí n bá ti fún ẹ, jọ fẹ̀mí dún ẹ̀mí wò. Tẹ́mi ẹ bá ti darí ẹ pé kó pè mí, pè mí. January throughout, mo máa fi ṣiṣẹ́ àdúrà fáwọn ènìyàn nítorí ọdún tuntun. Tó bá di February, Ọlọ́run ní mo máa bẹ̀rẹ̀ sí gbàdúrà orí òkè, and then máa bẹ̀rẹ̀ sí gbàdúrà fún gbogbo ìdílé, àwọn ìgbéyàwó ní wàásù ìgbéyàwó gan ni máa ṣe throughout February láti tún ọ̀pọ̀lọpọ̀ lé ṣe. And then ẹ̀mí Ọlọ́run fi ń yé mi pé lọ́dún yìí òun máa lò mí fún ọ̀pọ̀ ènìyàn, tí ìwọ náà jẹ́ ìkan nínú ẹ̀. Ìwọ ni kó o súnmọ́ Ọlọ́run. Tó rẹ́ bá súnmọ́ pẹpẹ, pẹpẹ máa ń gbà ní. Tó bá súnmọ́ wòlíì, wàá jèrè wòlíì. Now nọ́mbà mi rèé: 07036038757 àti 09135642057. And then gbogbo ẹ̀yin tẹ́ dá sí ọ̀rọ̀ Ọlọ́run, mo fẹ́ gbàdúrà fún yín. Ntójú bá ń ti gbogbo ènìyàn, ojú ò lè tì yín o. Bíyà bá ń jẹ gbogbo ènìyàn, ìyà ò ní jẹ yín.
Bóṣì bá ń ta gbogbo ènìyàn, òṣì ò lè ta yín o. Bójú bá ń pọ́n gbogbo ènìyàn, ojú ò ní pọ́n yín. Ọmọ Ọlọ́run yín, ẹ sì máa gbára rẹ̀. Ẹ mọ Ọlọ́run yín, ẹ sì mọ títóbi rẹ̀. Kò jẹ́ ẹfẹ́ lómìíràn ní ògo yín o nínú ayé yìí, ó dá mi lójú. Mo fẹ́ sọ fún ẹ wípé nítorí pé o dá sí ọ̀rọ̀ Ọlọ́run, a kì í dínà mọ́jọ́ kó má yọ, a kì í dínà mọ́ oòrùn kó má ràn, ìgbà ojú kò lè bá òrùn ọ̀gbà. Ọ̀rọ̀ yìí di àṣẹ lórúkọ ti Jésù Kristi. Gbogbo iléeṣẹ́ tó dá sí, gbogbo ẹ̀yin tó dá sí tọmọtọmọ lọ́dún yìí, ẹ ó ṣe rere ní orúkọ Jésù. So ìwọ tó o bá dẹ̀ ṣe fẹ́ bá wa dá sí, torí program ẹ máa bẹ̀rẹ̀ ní next month báyìí, ẹ rí ìwọ lówó ẹ, o lè má sí tòsí láti lè jẹ́ pé kí ìwọ náà wá bẹ̀, ṣùgbọ́n tó o bá dá sí, o ti wà ń bẹ̀ tọmọtọmọ. Àsìkò àti ẹ̀ ń gbìyànjú ká ṣe live, káwọn èèyàn máa wò live báyìí lórí afẹ́fẹ́, ṣùgbọ́n tọ́lọ́run bá fún wa ṣe, à ṣe. Ṣùgbọ́n tí ò bá sí àǹfààní fún wa láti lè ṣe bẹ́ẹ̀, at least àwọn tá a bá record, à dá sórí afẹ́fẹ́. Ìwọ tó bá ń wò, tó bá dẹ̀ fi ń gbàdúrà, torí ọ̀rọ̀ àṣẹ máa jáde, ọ̀rọ̀ dẹ̀ máa wá sí ìmúṣẹ lórúkọ Jésù. Ìran rere tó ní àwa sí ìmúṣẹ. Mo fẹ́ kẹ́ ẹ dá sí lọ́tẹ̀ yìí. Ẹ rí, má dẹ̀ promise wa, máa fẹ́ promise lórí ẹ̀. Ọlọ́run ò ní promise yẹ lọ́dún yìí, Ọlọ́run máa múṣẹ ni. Ìwọ náà má promise wa, múṣẹ lẹ́sẹ̀kẹsẹ̀ tó bá ti ń dá sí báyìí, máa múṣẹ kó wá wo ìyanu Ọlọ́run. Ẹ̀yin tẹ́ ti promise, ẹ kúrò nínú promise, kẹ́yìn náà máa wọnú promise lọ́dún yìí. Ẹ wọ inú múṣẹ, kẹ́ máa múṣẹ báyìí, kẹ́ máa múṣẹ, kí máa rí orúkọ ẹ, ká máa kọ orúkọ ẹ. Ọlọ́run náà ti fáwa náà létò tá a máa máa ṣe fún yín, àti kó àgbààgbà 12 jáde ìjọ tó yẹ pé wọ́n ń ṣe prayer lórí yín, gbogbo ẹ̀yin tẹ́ dá sí ọ̀rọ̀ Ọlọ́run yẹn. So má ń ṣe ni kò join lónìí, Ọlọ́run á dẹ̀ ṣàánú fún ẹ. Zero, I mean, account number ẹ ní First Bank, Dirakashinda Makasa Dahelia. Now, 3116216778, 3116216778, First Bank, Michael Lawal. So jẹ́ kí àǹfààní yìí má jò kọjá lọ. Ó mọ̀ tètè mú ní January yìí kó rí ojú rere Ọlọ́run. So mo fẹ́ kẹ́ máa pè, kẹ́ máa pè, má dárúkọ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń pè, tí mú gbàgbọ́ ẹ̀ dání. Má fi mí wé ẹnikẹ́ni pé ẹnìkan ó ṣe, ó lù ẹ́ ní jìbìtì, ó ṣe kinní kan fún ẹ. Gbé ọ̀rọ̀ yẹn kúrò níwájú Ọlọ́run mi, kó má tún gba ìkọlù. Jẹ́ kí gbàgbọ́ ẹ rọ̀ mọ́, kí n gbàdúrà fún ẹ. Báwọn kan bá ń balẹ̀ jẹ́, àwọn kan á tún lè ṣe. Nínú àwọn tí ó tún orílẹ̀-èdè Nàìjíríà ṣe lèmi wà bẹ́ẹ̀, nítorí mi mọ ibi tọ́lọ́run sì ń gbé mi lọ. Ṣùgbọ́n níwọ̀nba bí mo ṣe wà yìí, májẹ̀mú ti dúró lórí Isaiah 60:13. Ó ní kékeré kan yóò di ẹgbẹ̀rún, àti kékeré kan yóò di alágbára orílẹ̀-èdè. Ó ní èmi Olúwa yóò ṣe kankan ní àkókò náà. So àkókò tí Ọlọ́run gbé fún mi yìí, máa utilize ẹ̀ sí ipa rere láyé gbogbo àwọn àyànfẹ́ Ọlọ́run ní gbogbo orílẹ̀-èdè Nàìjíríà, ní gbogbo Áfíríkà, níbi tán láti rí mi àbí lókè òkun. So màá jẹ́ kí orúkọ Ọlọ́run kó di mímọ̀, kò ń ṣe pé kó di ìtìjú lórúkọ Jésù Kristi. Ìwọ náà kíyèsára, nítorí pé má ti ara mi má jẹ̀bi rárá. Níṣe ni kó wọnú ẹ̀mí kọ́rọ̀ ẹ kó lè dayọ̀ lórúkọ Jésù. Gbogbo ojú tó rí mi àti gbogbo ẹ̀yin tí mo ti gbàdúrà fún, tọ́rọ̀ yín ti ń dayọ̀, àtẹ̀yin tó jẹ́ pé ẹ̀ ṣe ń retí ayọ̀ lórúkọ Jésù, bó ti rí mi lórúkọ Jésù, ayọ̀ wọnú ilé ẹ̀, bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín.
Àmín lórúkọ Jésù. Àní ìjọba fásitì yìí lágbára Ọlọ́run àtún padà bọ̀. Ire gbogbo lọ́dọ̀ gbogbo ẹ̀yin ò ní kú, àánú ní kú o. Ó dàbọ̀.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage.